Episteli èkejì ti Pétérù sí ènìyàn gbogbo, orí ìkíní. Símónì Pétérù, ìránṣẹ́ àti àpọ́stélì Jésù Kristi, sí àwọn tí ó ti gba irú iyebíye ìgbàgbọ́ kan náà pẹ̀lú wa nínú òdodo Ọlọ́run wa àti ti Jésù Kristi Olùgbàlà. Kí oore-ọ̀fẹ́ àti àlàáfíà kí ó máa bí sí i fún yín nínú ìmọ̀ Ọlọ́run àti ti Jésù Olúwa wa, bí agbára rẹ̀, bí Ọlọ́run ti fún wa ní ohun gbogbo tí í ṣe ti ìyè àti ti ìwà bí Ọlọ́run, nípa ìmọ̀ ẹni tí ó pè wá nípa ògo àti ọláńlá rẹ̀, nípa èyí tí ó ti fi àwọn ìlérí rẹ̀ tí ó tóbi púpọ̀ tí ó sì ṣe iyebíye fún wa, pé nípa ìwọ̀nyí ni kí ẹ̀yin kí ó lè di alábápín nínú ìwà Ọlọ́run, nígbà tí ẹ̀yin bá ti yọ kúrò nínú ìbàjẹ́ tí ń bẹ nínú ayé nípa ìfẹ́kúfẹ̀ẹ́. Àti nítorí èyí náà pàápàá, ẹ máa ṣe àìsimi gbogbo, ẹ fi ìwà rere kún ìgbàgbọ́, àti ìmọ̀ kún ìwà rere, àti àìrékọjá kún ìmọ̀, àti sùúrù kún àìrékọjá, àti ìwà bí Ọlọ́run kún sùúrù, àti ìfẹ́ ọmọnìkejì kún ìwà bí Ọlọ́run, àti ìfẹ́ni kún ìfẹ́ ọmọnìkejì. Nítorí bí ẹ̀yin bá ní nǹkan wọ̀nyí, tí wọ́n bá sì pọ̀, wọn kì yóò jẹ́ kí ẹ ṣe ọ̀lẹ tàbí aláìléso nínú ìmọ̀ Olúwa wa Jésù Kristi. Nítorí ẹni tí ó bá ṣe aláìní nǹkan wọ̀nyí, ó fọ́jú, kò lè ríran lí òkèèrè, ó sì ti gbàgbé pé a ti wẹ òun nù kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ àtijọ́. Nítorí náà, ará, ẹ túbọ̀ máa ṣe àìsimi láti sọ ìpè àti yíyàn yín di dájúdájú. Nítorí bí ẹ̀yin bá ń ṣe nǹkan wọ̀nyí, ẹ̀yin kì yóò kọsẹ̀ láé. Nítorí báyìí li a ó pèsè fún yín lọ́pọ̀lọpọ̀ láti wọ ìjọba àìnípẹ̀kun ti Olúwa àti Olùgbàlà wa Jésù Kristi. Nítorí náà, èmi ó máa múra láti máa mú nǹkan wọ̀nyí wá sí ìrántí yín nígbà gbogbo, bí ẹ̀yin tilẹ̀ ti mọ̀ wọ́n, tí ẹsẹ̀ yín sì múlẹ̀ nínú òtítọ́ tí ẹ̀yin ní. Èmi sì rò pé ó yẹ, níwọ̀n ìgbà tí èmi bá ń bẹ nínú àgọ́ yìí, láti máa fi ìrántí ru yín sókè. Bí èmi ti mọ̀ pé bíbọ́ àgọ́ mi yìí sílẹ̀ kù sí dẹ̀dẹ̀, àní bí Olúwa Jésù Kristi ti fi hàn mí. Èmi ó sì máa ṣaápọn pẹ̀lú, kí ẹ̀yin kí ó lè máa rántí nǹkan wọ̀nyí nígbà gbogbo lẹ́yìn ikú mi. Nítorí kì í ṣe bí ẹni tí ń tọ ìtàn asán lẹ́yìn tí a fi ọgbọ́n kọ́gbọ́n là sílẹ̀ li àwa fi agbára àti wíwá Jésù Kristi Olúwa wa hàn yín, ṣùgbọ́n ẹlẹ́rìí ọláńlá rẹ̀ li àwa í ṣe. Nítorí tí ó gba ọlá òun ògo láti ọ̀dọ̀ Ọlọ́run Baba, nígbà tí irú ohùn nì fọ̀ sí i láti inú ògo ńlá náà wá pé, "Èyí li àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí jọjọ." Ohùn yìí tí ó ti ọ̀run wá li àwa sì gbọ́, nígbà tí àwa ń bẹ pẹ̀lú rẹ̀ lórí òkè mímọ́ náà. Àwa sì ní ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí ó fẹsẹ̀ múlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èyí tí ó yẹ kí ẹ kíyèsí bí fìtílà tí ń tàn ní ibi òkùnkùn, títí ilẹ̀ yóò fi mọ́, tí ìràwọ̀ òwúrọ̀ yóò sì yọ lí ọkàn yín. Kí ẹ kọ́ mọ èyí pé kò sí ọ̀kan nínú àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ tí ó ní ìtumọ̀ ìkọ̀kọ̀. Nítorí àsọtẹ́lẹ̀ kan kò ti ipa ìfẹ́ ènìyàn wá rí, Ṣùgbọ́n àwọn ènìyàn mímọ́ Ọlọ́run ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá.